Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dm ṣubú. Ẹ rí adúrú court case, police case tẹ́ gbé sí mi níwájú. Ẹ rí pé mi ò ṣubú, mi ò lè ṣubú. Lying, come, come and debunk it. And Lola Faduri booked for two of us. We traveled down to New York. That was when I met this lady, Mistura Aturamu. That was when I met Mistura Aturamu. Kí ló ṣẹlẹ̀ ní New York? Wọ́n padà ṣàbúrú fún mi ní New York tí Fọlá tí Lọlá Fádúrì sọ pé, "No, I will not take this." Kíní kíní báyìí ṣẹlẹ̀ ṣe lójú Lizzy. Mo mọ nǹkan tójú mi rí, mo dẹ̀ tún pa mọ́ra. Baby kékeré tó wà lọ́wọ́ Mrs. Ronke Oṣòdì Òkè, èmi tí mo máa ń pọn ọmọ yẹn rẹ̀ ní baby, èmi tí mo máa ń pọn ọmọ yẹn rẹ̀ ní baby, èmi tí mo máa ń pọn ọmọ yẹn rẹ̀ ní baby lọ́dọ̀ bọ̀dọ̀ Láníyan ní Texas. Kí lorúkọ ọ̀dọ̀ wọn iná? Ẹ help mi, ẹ̀yin ará Amẹ́ríkà. I have paid my dues. I have tried my best. I have done my best for people. Ọlọ́run rí i pé funfun báyìí nínú mi. Anybody tí mo bá bájà, mo tó bàjà ni. Yes, mo tó bàjà ni, torí ẹ̀ mọ̀ tó fàjà wá, ẹ̀ mọ̀ tó fàjà wá, ẹ̀ mọ̀ tó fàjà wá. Lọlá Fádúrí, bear me witness. Èmi ni mo mọ nǹkan tójú mi rí ní New York. Tẹ bá rí anybody ní film industry wa tí wọ́n bá gbé wá tọrọ bára, foundation wa ni ní film industry ní Yorùbá, ní Yorùbá community, foundation wa ni. Ṣé a ní àwọn celebrity tó mọ governor ni? Àbí a ní celebrity tó mọ ministers? Àbí a ní àwọn celebrity tó mọ èèyàn ńláńlá? Ṣùgbọ́n àwọn tó ní inú rẹ̀ láàrin wa, kí la fi san wọ́n? When Baba Suwe was alive, nígbà tí Baba Suwe tí wọ́n sick, èmi ni mo kọ́kọ́ pay donation, èmi ni mo kọ́kọ́ sanwó, èmi ni mo kọ́kọ́ sanwó nígbà yẹn tówó sì níyì. Ẹ Yomi Fabiyi, come and bear me witness. I was the first person that donated ₦500,000 that very day. Náà ló gbé sórí social media, wọ́n ní èmi sọ pé kán má dáwó fún Bàbá Sùwé. Èpè tí wọ́n ṣe fún ọ̀tá mi ló ń lọ níbẹ̀ yẹn. Ẹ wá ní kí n má di speaker, ẹ ní kí n má sọ̀rọ̀, ẹ ní kí n má di speaker. Yomi Fabiyi is my witness. Let him come out and debunk it. I was the first person that donated half a million that very day. Kò pé 2 hours, wọ́n ní mo ní kó má dáwó fún Bàbá Sùwé. Èpè tí wọ́n ṣe fún ọ̀tá mi ló ń lọ lọ́hùn yẹn. It was Sheikh Alfulani that even brought me to his platform to come and debunk it after one year of bullying. Alfulani wa, ah, ó ti pẹ́. Tó bá ṣe oore fún anybody báyìí ní film industry wa, wọ́n máa wá ẹ̀mí ẹ̀ kan ni, wọ́n á lọ fún ẹ̀mí ẹ̀ ni, wọ́n á bà life ẹ̀ jẹ́ ni, wọ́n á bà career ẹ̀ jẹ́ ni. Ó bá jẹ́ aráàta, ìwọ kò ṣoore. Kí ló gbẹ̀yìn Alhaji MC Olúọmọ? Kí ló gbẹ̀yìn ẹ̀? You don't want to know what MC Olúọmọ has done to Yoruba industry, both musical and film industry. You don't want to know. Forget they sleep with people or they sleep with him. Forget it, forget it. Ẹni tó bá irú àwa ìmọ̀ Alhaji MC Olúọmọ náà kò dẹ̀ bẹ̀rẹ̀ pátá lọ́wọ́ wa náà. Mi ò dẹ̀ tọrọ owó rí lọ́wọ́ wọn, ṣùgbọ́n mo ti wá oore déwájú Alhaji MC Olúọmọ, ó dẹ̀ ṣoore yẹn fún mi. Irú oore wo ni? Mo fẹ́ ya fíìmù ní Òṣòdì, mo rántí dáadáa, Alhaji MC Olúọmọ, wọ́n fún gbogbo àwọn crew mi lówó, wọ́n dẹ̀ make Òṣòdì available fún wa. Mi ò dẹ̀ lè gbàgbé oore yẹn, mo ò lè gbàgbé orí yẹn. Kí ló gbẹ̀yìn Alhaji MC Olúọmọ? Kí ló ṣẹlẹ̀? Ibi tó ti ń jẹ wọ́n ba bẹ̀ jẹ́. Mo mọ tí mò ń sọ. Ó bá Rónkẹ́ Òṣòdì Òkè jà, ó bá Saheed Balógun jà, kí ló kàn yín? Ṣé mo ṣe aburú fún wọn ni? Let them, I've challenged them, let them come out and debunk everything. Àbí ńgbà tí mo fẹ́ ṣe launching ní 2017, bọ̀dá Saheed Balógun pè mí, "Àbúrò mi, I still have the chat with me, jẹ́ kí n mọ date yẹ." Mo dẹ̀ mú date, mo sọ fún wọn, wọ́n change the date. That was the first time I would travel down to Ife. Mo lọ bá bàbá wọ Ọ̀jájá.
Bàbá wa Ọ̀jájá dẹ̀ pé Uncle Saheed Balogun, "Saheed Balogun, àbúrò ẹ ní lady yìí o, ó dẹ̀ fẹ́ràn ẹ̀, ó máa change date ẹ ni o." Bọ̀dá Saheed Balogun sọ wípé àwọn crew member wọ́n sọ pé àwọn ò lè change date. Mi ò lè gbàgbé láyéláyé, ẹni tó bá ṣe dáadáa fún mi, màá sọ pé ó ṣe dáadáa. I went to Ìyálọ́jà General. Mo ò lè gbàgbé woman yẹn láyéláyé mi, ìtorí ẹ̀ mo ò lè bá wọn síbi tó bá ti ṣaburú fún Ìyálọ́jà General láyé. Ìyálọ́jà General call Uncle Saheed Balogun, wọ́n ní pé olórin, pé nǹkan tó lórin bá sọ ni. Ìyálọ́jà called Alhaji Wasiu Ayinde. I could remember that time, Alhaji Wasiu Ayinde, wọ́n wà ní Umrah, wọ́n wà ní Mecca. Ìyálọ́jà was calling for like 3-4 hours that day kó tó di pọ́n wá get Alhaji Wasiu Ayinde. Alhaji Wasiu Ayinde jẹ́ ká mọ̀ wípé àwọn ti mú date, àwọn ti ṣe meeting, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwo. If you could remember vividly, and I changed my date from May 23 to July 17. After 4 days or 7 days tí mo change the date, bọ̀dá mi Saheed Balogun, wọ́n tún change the date, wọ́n tún wá mú July 17. Have you forgotten? Ní ọmọ tó súnmọ́ wọn bí iṣan ọrùn, ní ọmọ tó súnmọ́ wọn. Ẹ ti gbàgbé àwọn fíìmù kan tí mo yà ní. Àwọn fíìmù yẹn ò make ẹ̀ dọ́dọ̀ marketer. Part one and two, mẹ́rin, which is eight movies ló wà lọ́wọ́ mi, all because mo feature bọ̀dá Saheed Balogun. Mo mọ issue tí gbogbo wọn ní nígbà yẹn. Fíìmù yẹn ò make ẹ̀ dọ́dọ̀ marketer. Lára fíìmù yẹn náà pè ní Ìyàwó Lórúkà tí mo ti ṣe twins, kò make ẹ̀ dọ́dọ̀ marketer dọ̀là, kò make ẹ̀ dọ́dọ̀ marketer. Ẹ lọ wo gbogbo fíìmù mi, gbogbo ẹ̀ lẹ máa rí bọ̀dá Saheed Balogun. Ẹ lè rí Àǹtí Fathia Balogun nínú fíìmù mi because Àǹtí Fathia Balogun náà feature mi nínú fíìmù wọn. Ẹ lè rí àwọn ọdún fá kí wọ́n pè mí sí fíìmù wọn. Ẹ lè rí àwọn tìbàdàn. This war is not today's war. Allow me to talk. Mo mọ ohun tí mò ń sọ. Ẹ jẹ́ kí n sọ because àwọn olórí burúkú ọmọ tó ń pè sí film industry yẹn, ṣé wọ́n ṣoore fún bọ̀dá mi Saheed Balogun? No, wọ́n ṣoore fún bọ̀dá yẹn. Ṣọ́n ṣeré fún àǹtí mi Fathia Balogun? No, wọ́n ṣoore fún àǹtí yẹn. All they do is wọ́n á wo àwọn èèyàn méjì, èèyàn mẹ́ta tífẹ̀ẹ́ wà láàrin wọn, wọ́n á bàjẹ́, wọ́n move on nìyẹn. Àwọn ọmọ yẹn move on tiwọn nìyẹn, wọ́n move on tiwọn nìyẹn. Tọ́n bá ti rí èèyàn mẹ́ta, mẹ́rin, márùn tífẹ̀ẹ́ wà láàrin wọn, wọ́n á bàjẹ́, come and take, wọ́n move on nìyẹn, wọ́n move on nìyẹn. Ẹ wá sọ pé Lizzy, bó bá wù mí, bó bá wù mí, máa gbẹ́ etí bọ̀dá mi. Bó wù mí, máa gbẹ́ etí Mrs. Ronke Oṣòdì Òkè. Ẹ mọ bí ta ti jọ ń bọ̀ ni, ẹ mọ bá ṣe jọ máa ń di fúnra wa ni. Tó bá mọ̀ pé mọ̀yàn lẹ́ni, wọ́n á dẹ̀ lọ pe ẹni yẹn lẹ́yìn. Ẹni tó mọ̀ yẹn, wọ́n á dẹ̀ fi ba titi ẹ jẹ́. Ẹ wo ti 2019, I decide not to mention name. Ẹ ti gbàgbé ńgbà tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹni tó fẹ́ ń gbà yẹn tó ń fi bú. Ṣé èmi kọ́ ni mo bọ́ sórí line pé má fọ̀rọ̀ lágbájá bú lágbájá mọ́? Ó ṣe jẹ́ pé oṣù 2 gẹ́rẹ́gẹ́ tí mo wá síta tí mo gbèjẹ́ nìyẹn, ńgbà tí mo ń gbèjẹ́ nìyẹn, ẹ bá mi bèrè pé àwọn ará film industry mi dà ńgbà tí mo sọ wípé ẹ má fi. No, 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 call Alájà to come and teach you. Oya, give me that clothes, give me that one. Ńgbà tí mo sọ wípé ẹ má fi nǹkan báyìí báyìí bú ẹni yìí, ará industry mélòó ló jáde? Ará industry mélòó jáde? Ìtorí ẹ̀ ní Bíbélì ṣe pé ẹ̀dá tí ò mọ̀re àbí ẹ̀dá tó máa ń gbàgbé oore, Bíbélì pé wọ́n ní aṣièrè. Mi ò dẹ̀ lè pẹ́ yín èèyàn ní aṣièrè because a lot of you, ẹ mọ̀ much, ẹ mọ̀ nǹkan tó ń lọ, ẹ mọ̀ nǹkan tó ń lọ. Most of you, wọ́n tó bá ti fẹ́ bà tiwa jẹ́, wọ́n kàn wrap it up. There is no how Uncle Saheed Balogun will write his story, he will not write my name. Àbúrò mi lẹ máa ma gbọ́, àbúrò mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi sà, ẹ̀gbọ́n mi sà, ẹ̀gbọ́n mi sà, ẹ̀gbọ́n mi sà. We were so close. Èmi àti Uncle Saheed Balogun, a close báyìí bí iṣan ọrùn ni, a close bí iṣan ọrùn. Ngbà tí mo tún mú July 17, bọ̀dá mi tún wá mú July 17, ibẹ̀ làwọn èèyàn ti wò pé léyìí ò ṣojú lásán, àìlè yóò kì í ṣojú lásán mọ́. Birthday tẹ́ ti ṣe láti February, ó ṣe jẹ́ date tábúrò yín múlẹ̀ mú bọ́jú gbogbo ẹ lọ. Ẹ̀gbọ́n mi ni wọ́n, mi ò lè bínú sí wọn. Ṣé tí n bá bínú sọ Uncle Saheed Balógun, kí ni ẹ̀gbọ́n tó bá jẹ́ pé bí wọ́n ṣe bí tọ́nà bí mi lé, ṣé mo fẹ́ pa ni? Tó bá jẹ́ wípé òun ló bí mi lọ́mọ, ṣé mo fẹ́ pa wọ́n ni? Ṣé mo fẹ́ pa wọ́n ni?
Tó bá jẹ́ pé ọmọ ìyá ọmọ bàbá lèmi àtọ̀gùn Saheed Balógun, ṣé mo fẹ́ pa wọ́n ni? Tán bá gún wa lábẹ́rẹ́ lábẹ́lẹ̀, ẹ̀yin ò kí mọ̀. Tábẹ́rẹ́ yẹn bá wọnú bó marò, tá bá pariwo yéé, ẹ̀yin kan wá dìde, ẹ wá bẹ̀rẹ̀ orí ẹbí Saheed Balógun. Ṣé bí Mr Saheed Balógun àti Alhaji Lawal wọ́n jọ wà ní gbogbo party, kódà wọ́n tún pera wọn lẹ́yìn, wọ́n jọ máa ń pàdéra wọn nínú flight ńsìn ni. Ẹbí Saheed Balógun, kí ló kàn yín? Ẹ̀yin ò bára lé yín jà. Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni? Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni? Àti pé àwọn wo ló ń envy relationship wa? Ẹ àwọn wo ló ń envy relationship wa ló jẹ́ pé gbogbo àwọn èèyàn tí Lizzy bá náwó re sí, àwọn èèyàn yẹn lẹ máa gbé wá pé kán wá báyé Lizzy jẹ́? Ṣẹpẹtẹrì lẹ mọ́ bá ẹ tiẹ̀ ta, ayé ẹ bàjẹ́, ayé ẹ bàjẹ́. Ṣẹpẹtẹrì tiẹ̀ ta, ayé ẹ bàjẹ́, tiẹ̀ ta. Mo bá súnmọ́ èèyàn kan lénìí, tó o bá ṣoore fẹ́ nìyẹn, tó o bá ṣoore fún èèyàn kan lénìí, mo fún ẹ lóṣù kan, wọ́n máa gbẹ́ni ẹ wá ba tiẹ̀ jẹ́, wọ́n á gbé ẹni ẹ wá ba tiẹ̀ jẹ́. Mi ò ríru evil spirit bẹ́ẹ̀ yẹn. Èmi ò kí ń sọ̀rọ̀ bí láì má fi receipt lẹ̀ o. Èmi ṣe dáadáa ni, mo ṣe dáadáa pẹ̀lú everybody. Ó ní lady kan tí mo gbọ́ ohùn ẹ̀ lórí TikTok, ẹ̀ Bọ́lá Tító lábẹ́òkúta, Bọ́lá Tító lábẹ́òkúta. Mo gbọ́ fídíò lady yẹn báyìí, omi ń bọ́ lójú mi ni, torí mi ò tiẹ̀ rántí relationship èmi àti Bọ́lá Tító. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé kò sí ẹni náà ní film industry tó ní encounter pẹ̀lú mi tí mi ò contribute one way or the other. Kò tí ì sí. Tó bá jẹ́ wípé wọ́n kọ oríire mọ́ wa nílẹ̀ Yorùbá ni, tó bá jẹ́ pé wọ́n kọ oríire mọ́ wa ní Yorùbá film industry ni, tí wọ́n kó aburú mọ́, tí wọ́n ṣe èpè fún wa ní film industry, kò kí ń ṣerú Lizzy Anjorin ló yẹ kẹ́ gángọ̀ pé kó wálẹ̀, torí pé wọ́n ní ọmọ tó bá máa já ṣàmù, kékeré ló ti máa ń jẹnu ṣámúṣámú. Ọmọ tó bá máa sanjọ́, àti ilẹ̀ ló ti máa láàánú. Ṣùgbọ́n àwọn tí ò lóore tó fẹ́ ṣe fún yín, àwọn la máa rí yín níbẹ̀. Àwọn tó bá ṣoore fún yín, àwọn yẹn lè máa bà tiwọn jẹ́ kanlẹ̀. Lọ́lá Fádúrì, I challenge you, tí n bá purọ́, come online and debunk it. Kò nírọ́ ni mo pa. Lẹ́yìn tó sanwó fún mi, gbogbo ẹnu ni mo fi sọ. I told her I will not be coming to New York. Mo sọ fún bàbá, mo ní pé kó send account ẹ̀, má gbowó ẹ̀, kí n send owó ẹ̀ padà sí. Ṣùgbọ́n ẹ lè gbọ́rọ̀ Lizzy kó ṣe dáadáa fún wọn. Gbogbo bí mo ṣe ń taṣọ tó, tí mo ń ta bàtà, tí mo ń tajà tó, gbogbo nǹkan tó yẹ kí n fi jẹ́yàn láyé, giving ni. Ó yẹ ìyẹn gbà, ó yẹ ìyẹn gbà, ó yẹ ìyẹn gbà. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ ah ooo, ṣẹpẹtẹ́rì ò lè méèkẹ́. Wọ́n pa irọ́ kan fún, tó bá jẹ́ pé ó léèyàn kan tó yẹ ká jà ká má kíra mọ́, Àǹtí Fathia Balógun yìí ni. Wọ́n parọ́ kan mọ́ mi fún Àǹtí Fathia Balógun ní ọdún kan. Irọ́ yẹn pọ̀ débẹ̀ gẹ́ tí mi ò ríru irọ́ yẹn rí. For good 7 years ní èmi àti Àǹtí Fathia Balógun mo fi ń sá fún wọn. Tí bá wà ní location, tí Àǹtí Fathia Balógun bá wọlé, wọ́n máa ní kí n kúrò ní location yẹn ni. For good 7 years, mi ò dẹ̀ ti torí ẹ̀ betray Uncle Saheed Balógun. For good 7 years, èmi àti ya Khalid tẹ̀ ń wò yẹn. That is why you hardly see me in people's, because they cancel my enemy. They cancelled my enemy in that film industry. Wọ́n dídì fòfin ẹ̀ lélẹ̀ ní pẹ́ anybody kò gbọ́dọ̀ lò mí. That is why for life mo fi more fún in likes of Ògbólúkẹ́, Saheed Abioye, ẹ̀gbọ́n mi àtàtà, èékánná ajá. Àwọn tó tẹ́wọ́ gbà mí nìyẹn nígbà tí ó pù mí tán ní film industry. Dadi Abe lábẹ́òkúta, Aluwajud, gbogbo yín tí mò ń darúkọ yìí, gbogbo ọmọ tó bá tara yín jáde ló máa là lágbára àwọn tó ní ilé ayé. I was being cancelled. I was being cancelled. That is, go and watch movie mi ló sọ mí di star. Movie mi ló sọ mí di star. Nígbà tá à ń ya fíìmù Alásàrì, Ìyàwó Ọjọ́ Kan, 3 days la fi ya movie tí wọ́n fi yọ audio. Nígbà tó di day 3 lálẹ́ ni wọ́n discover wípé iṣẹ́ tó ń yà ò ní audio. Mo mọ bí mo ṣe rún parúnṣẹ̀ àtúntún yà that Ìyàwó Ọjọ́ Kan yẹn. Go and check my role in Ìyàwó Ọjọ́ Kan. Role mi ò pé 10 or 14.
Role mi ló kéré jù nú role ìyàwó ọjọ́ kan. Bọ́ ọmọ tá a bá ti sọ pé ó máa ga, ó máa ga ni. Ọmọ tá a bá ti sọ wípé ó máa ga, ó máa ga ni. Ẹ lọ wo role mi. Role tí Bísọ́lá Aláàánú ṣe, ó pọ̀ ju role mi lọ. But ta ló lè parẹ́ nígbà tí Ọlọ́run bá kọ́? Ṣé tígbà tí màá dé location, tí màá lo weeks, tí màá kówólẹ̀, tí màá káṣọ́lẹ̀, tí màá rent hotel, tí mi ò ní sunu room tí mo gbà, tí mi ò dẹ̀ ní jáde kí n wá sọ pé báyìí làwọn èèyàn kan báyìí ṣe fún mi? Ọjọ́ tí ìyá Khalid máa kí mi, ó rà pé mo jẹ tẹ́tẹ́ ni. Wọ́n kàn ṣe báyìí pẹ̀lẹ́ àbúrò, báwo ni? Inú àǹtí yẹn ti pure jù. Ìyá Khalid, inú ẹ̀ ti pure jù. Kọ́lọ́n bá mi ṣe dáadáa fáǹtí yẹn, kọ́lọ́n bá mi jẹ́ kí gbogbo ọmọ ẹ̀ ńlá kó lu, kọ́lọ́n bá mi jẹ́ káwọn ọmọ ẹ̀ ṣoríire. After 7 years, àǹtí ẹ̀ kọ́ pàdé mi location. Ṣé mo sọ lè rí? Ṣé mo sọ jáde rí? Ṣé mo sọ̀rọ̀ wọn rí? Ṣé mo sọ̀rọ̀? Ṣé mo wà níbi táǹtí fẹ́tí àti fẹ́ ṣubú rí, àbí mo bá tiwọn jẹ́ rí? After 7 years, àǹtí fẹ́tí àkọ́ pàdé mi ní location kan ní Kòròdú. Àǹtí fẹ́tí àkọ́ ṣe báyìí, báwo ni àbúrò? Ó máa look fine. Mo tún wojú wọn báyìí, mo bẹ́ dìde ni. Láti gbà yẹn báyìí, tí n bá pàdé àǹtí yẹn, máa kí wọn dáadáa ni. Mo máa ń kí wọn dáadáa ni. Àwọn tó tẹ̀lé bọ̀dá mi Saheed Balógun, àwọn dà lánàá? Àwọn tó tẹ̀lé wọn lánàá dà? Ṣebí torí ọ̀tẹ̀ ni wọ́n ṣe tẹ̀lé bọ̀dá mi Saheed Balógun. Àwọn tó tẹ̀lé àǹtí mi Fathia Balógun dà? Àwọn dà? Ṣebí torí ọ̀tẹ̀ ni wọ́n ṣe tẹ̀lé wọn. Àwọn ọmọ tí ò lóyà, àwọn ọmọ tí ò láyé, àwọn ọmọ tí ò réèyàn bí wọn, àwọn ọmọ ìkà, àwọn ọmọ tí ò yẹ kẹ́ ẹ tiẹ̀ gbà láyè, ẹ wá ń celebrate wọn. Bí wọ́n bá pọ́ lọ́hún pa burú mọ́ yín ni, tọ́lọ́hún ò bá ka burú mọ́ yín. Àwọn ọmọ tí ò níṣẹ́, wọn ò lábọ̀, bọ́n bá rówó sọ́jú iná fi ń ṣe. Wọ́n á dẹ̀ wá ta, wọ́n á brag of pé àwọn ń dókó kiri. Àwọn ọmọ wọ́n wá àǹtí Fathia Balógun, sister, ọ̀run á wọ̀ ẹ̀yìn mọ́, ọ̀run á gbé yín sókè. Irọ́ wo ni wọ́n pa mọ́rú àǹtí yẹn tán? Wọ́n láwọn ọmọ kéékèèké ló ń bá sùn, wọ́n ló ṣoògùn, wọ́n ló ń tan àbẹ́là, wọ́n ló ń gbàràwọ̀ àwọn èèyàn. Kọyọ àti Bukky Wright náà lẹ́ o. Wọ́n ṣe mú irọ́ ńláńlá tó fi bá ṣẹ́rí league set àwọn àti Fathia Balógun, àti Bukky Wright. Yorùbá ò fura ni. Ohun tó ń ṣe fún wa yìí ni wọ́n fi lé wọn kúrò ní industry. Mi ò ní pé wọ́n ṣe fíìmù mọ́ o, mi ní pé wọ́n ṣe fíìmù mọ́ o. Ohun tó ń ṣe fúnrú Lizzy yìí ni wọ́n fi knock àwọn àǹtí yẹn. Ẹ mọ́rú lọ́tọ́ ń pa máwọn àǹtí yẹn ni. Àwọn ọ̀rọ̀ ńlá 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 ńlá. Wọ́n lè sọ pé wọ́n bẹ́lẹ̀ sùn ní fúrọ̀, wọ́n lè sọ pé eléyìí àwọn ọmọ kókó ló ń dó, wọ́n lè ní eléyìí o, wọ́n bá àwọn ẹ wá ní ẹ wọ́n gbé àwọn èèyàn tọrọ bára. Yorùbá, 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 mo sàsálà fẹ́mi mi ni o, mo sàsálà fún ẹ̀mí mi ni o. Ẹ gbọ́ mi, mo bọ́ inú business mi. Ṣẹpẹtẹrì wọn, ìyá ẹ tó ya wèrè tó jẹ̀gbẹ́kú, wọn ò bí dà. O lè lé business, o lè lé mí di business mi. Wọn ò bí ìyá láyé ẹ̀dá Ṣẹpẹtẹrì. Ìyá tó bí ìyá ẹ tó ya wèrè, torí hereditary ni wèrè nínú ẹ, wọn ò bí dá. Ẹ lè lé mi ní, ẹ lè lé mi ní di business mi, torí wọ́n bí mi sínú eléyìí ni. Wọ́n bí mi sínú eléyìí ni. Tó bá mọ eléyìí lẹ́nu, kò sí bó ṣe lè ṣoore fáwọn èèyàn, wọ́n máa fi ibi sún ẹni. Kò sí. Tó bá mọ èèyàn kan lẹ́nìí, wọ́n máa fi ibi ṣu ẹni. Tó bá gba máníjà lẹ́nìí, mo fún ẹ ní 3 months, máníjà yìí máa máa bá wọn ṣiṣẹ́. A ní bá ṣe ṣí shopping mall yìí, shopping mall yìí, bá ṣe ṣí, bá ṣe ṣí shopping mall yìí, lára àwọn sales girl tá a gbà, ọ̀dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ̀rì ló ti ń ṣiṣẹ́ lẹ́nìí. Bá mi tù. Ọ̀dọ̀ Ṣẹpẹtẹrì ló ti ń ṣiṣẹ́. Àǹtí Fathia ló kọ́kọ́ ń lọ Turkey o. Àǹtí Fathia ló ní connections ní Turkey, torí wọ́n fẹ́ bà tọ̀tà àǹtí yẹn jẹ́ nílùú Turkey. Story wo la fetí gbọ́ tán? Àǹtí yẹn ló kọ́kọ́ ń lọ Turkey. Àǹtí yẹn ló ń travel out. London làǹtí yẹn ti wà. Àǹtí yẹn bá ná tán. Àǹtí yẹn ò kì í ṣẹ́ni tó àwọn Genevieve ti wà nìyẹn nílẹ̀ Yorùbá. Yàsín, Yàsín. Àǹtí yẹn ò ń sọ̀rọ̀ o, kò dẹ̀ múyàn sínú. Àǹtí Fathia, àǹtí Fathia ò múyàn sínú o. Èmi mo tún fi irú inú wọn yẹn tọrọ o.
Èmi náà múyàn sínú bọ́ máa ń sá fún yàn. Àǹtí Fathia ò múyàn sínú o. Àǹtí Fathia, tí n bá sọ nǹkan fún yín, Àǹtí Fathia pè mí sí birthday party wọn ní last year. Wọ́n invite mi àtàlájì. Mo raṣọ, àwa travel. Ìgbà tá a máa fi wèkó, ilẹ̀ ti ṣú. Mi ò lè lọ sí birthday party Àǹtí Fathia Balogun ní last year. Wọn kúkú tọwọ́ bọ̀ mí lẹ́nu ẹnu. Èmi á sòótọ́ fún yín bí èmi màá sòótọ́ fún yín, mi ní parọ́ fún yín, kò sí ní mo fẹ́ fi rọ́ṣe lẹ́yìn kẹ́ ẹ fún mi star, kẹ́ ẹ̀ dẹ̀ bá mi raṣọ. Ó mu àbí òmu? Ẹ lè fi eléyìí rán English, ẹ dẹ̀ lè fi rán ru àti Yorùbá, ó depend lé nǹkan tẹ́ bá fẹ́. Ẹ lè fi rán corset. Ẹ̀yin oní corset sọnà òun rèé. Wọn bí iye èèyàn wọ́n ti set ẹ̀ síbẹ̀. Òun rèé. Ó bá náà bí ó bá ná. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ fún yín, ẹ ti rí. Àǹtí Fathia Balogun invite mi, mo raṣọ. Aṣọ wọn gan wà bí bá mú gèlè yẹn, gèlè tán, gèlè aṣọ wọn yẹn dànù. Mi mọ gèlè yẹn mọ, kò sí bíbá gèlè. Ok, aṣọ yẹn nìyẹn, bá ń gbé lókè orí ẹ pé èyí ní ìlànà Fathia Balogun ṣe máa mọ̀. Bá mi gbé wá, òun nìyẹn lókè. No, aṣọ tó wà lábẹ́ àǹkárá blue yẹn, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé. Mo gbáṣọ yẹn síbẹ̀, má fi rántí Àǹtí Fathia Balogun ni. Mo raṣọ, I think the cloth was 150 or something thereabout. Mo ṣáà raṣọ 150. Ọwọ́ Zanzi mo ti raṣọ. Down, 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 down ló ń sakadẹ́lì ẹsẹ̀ yìí. Dá mi lóhùn, ọkọ̀ fi ọ̀pá yẹn mu. Dá mi lóhùn, dá mi lóhùn. Mo fẹ́ faṣọ yẹn mu. Down, down, down. Mo bá mi ò ṣáà attend ní Federal Palace Hotel l'Aunty Fathia ti ṣe party yẹn, bóyá last year or upper year ṣá, mi ṣá mọ̀. Nígbà tí wọ́n fẹ́ ṣe oyè, mo ti lọ sí party wọn rí ní Kòròdú. Mo ti lọ party wọn rí ní Kòròdú, bọ̀ lẹ́yìn ẹ̀kan tí mo lọ party wọn yẹn, mi ò lọ mọ́. Ẹ máa gbọ́, máa bọ̀, máa bọ̀, máa mọ̀. Èmi á mi ní purọ́ fún yín. Aṣọ yẹn rèé, àbí aṣọ Àǹtí Fathia Balógun kọ́ rèé? Ṣáṣọ yẹn kọ́ rèé ni? Ẹ wò nǹkan tí mo fi rán rèé, nǹkan tí mo fi rán rèé. Aṣọ tí Àǹtí Fathia Balógun mú rèé fún party wọn ń lélẹ̀. Mo ti fi rán style mi ìwá lè lọ. Ìgbà tí mo wá fẹ́ joyè, mo wá pa Àǹtí Fathia. Mi kọ́kọ́ fẹ́ pè wọ́n. Èèyàn kan wá ní kí ni Àǹtí Fathia ò má rí téèyàn ro. Àmọ́ ní mi lọ party wọn o. Ìyẹn níta ni wàláì bí mo ṣe pé àǹtí yẹn bóyá jẹ́ nìyẹn. Mo bá pè wọ́n, "Hello ma, hello my sister." Mi tẹ mo kọ́ pè wọ́n, wọn gbọ́n wá pè mí later. Mo wá sọ fún wọn, mo ní, "Hello ma." Wọ́n ní, "Hello Lizzy, báwo ni?" Mo ní, "Sister mi, mo máa fẹ́ joyè lọ́jọ́ wo?" Mo ní lọ́jọ́ báyìí báyìí. Èló laṣọ? Mo ní 500,000. Lizzy, send account yẹ. Wọ́n àǹtí Fathia Balógun san ₦500,000. The same thing àǹtí Jaiye Kuti. Gbogbo white tán wọ̀ yẹn is half a million. Gbogbo wọn tẹ́rí tán wọ white yẹn is half a million. 450 la kọ́kọ́ tà. Ǹgbà tó yá, dọ́là lọ sókè lọ́wọ́ wa. Send mo lè bọ́n ẹ sanwó fún mi wà ń bí báyìí. Send your account ni ó wà ń bí. Kò wá ṣe pé àǹtí Fathia dá wá nìkan o. Àǹtí Fathia wá bá mi invite gbogbo àwọn tó wà ní film industry. Àǹtí Fathia make ẹ̀ gbogbo wa ń lọ yẹ́ Lizzy sí o, gbogbo wa ń lọ yẹ́ Lizzy sí o. Irú àwọn àǹtí yẹn, ah, warriors, bá mi ṣàdúrà fún tọmọtọmọ ẹ, bá mi ṣàdúrà. The same thing Bíọ́dún Òkè Owó, the same thing kí lorúkọ sweetheart mi, Ṣọlá Kòsọ́kọ́, Ṣọlá Kòsọ́kọ́, the same thing FK Ìyábùkún. Gbogbo wọn dìde tán ni o. Àǹtí Jaiye Kuti, Àǹtí Jaiye Kuti ní àbúrò mi, ah, máa débẹ̀, a máa wá kún ẹ lé, a máa wá yẹ ẹ sí. Wàláì wọn wá. These are people tí mi ò lọ party wọn rí. These are mi ò lọ party wọn rí. Ngbà tí mo tún lọ sí party Ṣọlá Kòsọ́kọ́, aya rere lọ́ọ̀dẹ ọkọ ẹ̀, ẹ rí i pé lọ́jọ́ kejì ní Ṣẹpẹtẹ́rì ti fẹ́ gbé gbogbo tampan hánu. Ṣe notice kò fẹ́ k'anybody bá wa ṣe mọ́. Bó ṣe wà yẹn, bí kò má dírẹ́sì àwọn tó ń bá mi rajà ni ìyẹn Ṣẹpẹtẹ́rì, bí kò má dírẹ́sì àwọn tó ń bá mi rajà ni. Tẹ bá rí rate tó ṣe máa ń lọ sí DM àwọn tó máa ń bá mi ra ọjà, tán bá dá wọn mọ̀. Béèyàn bá ṣoore fún mi, màá ló ṣe fún mi. Àti bòdá Saheed Balógun o, Àtàntí Fathia Balógun o, tẹ́lẹ̀ èmi ò mọ̀ wá sí ẹ̀ Àǹtí Fathia Williams Balógun ni màá máa pè wọ́n. Àwọn méjèèjì tẹ̀ ń wò yẹn, ìtìjú ni fún wa pé wọn jọ wà mọ́. Kí lè re wa látijọ́ ọjọ́ iṣẹ́ àwọn méjèèjì? Ṣé lè dẹ̀ ti ṣègbéyàwó abẹ́lé ṣègbéyàwó? Ẹ̀ rí nǹkan tó dáa bí kẹ́ ẹ dàrú ni, bí kẹ́ ẹ túká ni. Ẹ̀yin olòṣì ọmọ, ẹ̀yin olòṣì ọmọ ìrankíran, ẹ̀yin lè máa celebrate ọkọ láàárọ̀ birthday, tẹ́ máa wọn ìyàwó lépè. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ àdánù, ẹ̀yin ọmọ ìrankíran, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá. Èmi ò rí rí kéèyàn máa tú ìgbéyàwó ká, mi ò rí rí. Èèyàn gbé business. Ok, ẹ bá mi bèèrè lọ́wọ́ bàbá Bendy Roller Waist, ẹni bo lọ pàdé ọlọ́jà èmi àti àtàsínwín. Bí n bá jalè inú ọjà, ṣé bó lè mi ni? No be my arm robber, no be my thief. No be my thief. Kí n tiẹ̀ báwo ní ṣe pín tó ajá aládìkù rẹ? Bá bèèrè lọ́wọ́ Bendy Roller Waist pé iṣẹ́ wo ló ń ṣe. Ẹ bá béèrè pé ọjà wo ló gbé kalẹ̀. Ẹ bá béèrè pé business wo ló ṣe. Ibẹ̀ náà ti ló ti mọ olórí burúkú akúmọ̀mọ́júdì yẹn náà wá, tó ní wọ́n jílẹ̀ òun olòṣì tòbò jẹun. Ẹ Gistlover scatter all the union. Ẹ bá ń béèrè pé kí ni ṣe Bendy Roller Waist, kékeré ẹpọ̀n ìdérí, kékeré okó ìdérí ọtí ẹpọ̀n. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, ẹ bí pé ṣe kí ló ń ṣe, business wo ló ń ṣe. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀. Kò níṣẹ́, olórí burúkú ò lábọ̀. Wọ́n jọ ń jẹun Gistlover yẹn ni, wọ́n jọ ń pín owó Gistlover yẹn ni, owó ẹ̀jẹ̀. Ẹ bá béèrè lọ́wọ́ Bendy Roller Waist tó lò ṣì. Ó ń sọ̀rọ̀, ó lọ grant interview lọ́wọ́ Daddy gan pa Daddy Ice Block. Ó ń fọ́n tọ́ ni, wèrè ń fọ́n tọ́ ni. Na me know, na me know, say na me know, na me carry am go, na me carry am come. Òpònú ayírádà, ìwé kò kà, ayé kò ní glory bábù. Ẹ̀yin ọmọ òṣì. Anybody tó bá sọ̀rọ̀, ẹ má comment sábẹ́ wọn. Tẹ bá comment sábẹ́ wọn, mi ní lè block wọn. Ọ kì í ṣe mistake block, ẹ kàn fi red head sí. Tí n bá ṣe tán, máa block wọn. Bendy Roller Waist, ẹ bá wa bí akúmámojú díẹ̀, olè ọ̀lẹ́ atẹkùn jẹun tìdílà. Ṣebí ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ ló ń bọ. Ẹ bá wa bí pé kókó gbogbo document pangolo tó fi ń proud kókó síta, mọ́tò tán máa lọ rent tán bá fẹ́ ṣe musical video. Olòṣì akúmámojúdì, ó ti mọ gbogbo ọpọlọ tán fi rent mọ́tò. The only achievement jẹgẹjẹgẹ ní òun ni plate number. That is the only achievement tó ní, òun ni plate number.